Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní tilé toko lẹ́yìn odi. Ọdẹ òdùbí ṣe dáadáa la jí. Ṣàbà yín láyọ̀ àtàlàáfíà. Ayọ̀ ayọ̀ la ó fi máa pàdé lójoojúmọ́. Ẹ rí èmi ọmọ yín náà ni olólùfẹ́ Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ rí nǹkan tí mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò lénìí lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá. Èmi mo rí àwọn nǹkan kan nígboro lánàá tó ń ṣe mí kàyéfì, tó ṣókùnkùn sí mi, ṣùgbọ́n Ọlọ́run ọba mi Èdùmàrè ó bá mi tàn mọ́lẹ̀ sí i, ó jẹ́ kó yé mi yékéyéké. Tí a bá ń sọ̀rọ̀ pé ìjọba, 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 ìjọba ò dáa, àwa tá a wà ń sàlẹ̀ gan, ìjà wa gan dáa bí? Ẹ jẹ́ á kọ́kọ́ bira wa léèrè, sáwa gan dáa? Alákọ̀ọ́kọ́, fúláwà búrẹ́dì bí ọdún tó lọ, ìbẹ̀rẹ̀ ọdún yìí sí ìlàjì ọdún yìí, àtọdún dá sí méjì, fúláwà búrẹ́dì wọ́n, gbogbo àwọn búrẹ́dì sì ń panupọ̀. Wọ́n fẹ́ change price búrẹ́dì tó ẹ̀ẹ̀mẹ́ta kó tó débi tó wà yìí. Ẹ wá wò báyìí, fúláwà búrẹ́dì ọ̀hún ló ti wá wálẹ̀ sí bí 30 àbí 40,000 báyìí. Ǹjẹ́ owó búrẹ́dì náà sì ti padà wálẹ̀? Kò padà wálẹ̀ o. Torí ẹ̀yin aráàlú, tá a bá ń sọ̀rọ̀, ọ̀tọ̀ ní nǹkan mìíràn tá a máa sọ, àní rántí mọ́. Àwa, especially àwa Yorùbá, gbogbo àwa táwọn South West yìí, ìkà la gbogbo àwọn adarí wa pátápátá. Kí ló dé tẹ́ ń fi nǹkan ní àwọn èèyàn lára? Kí ló dé tí ẹ̀ ń fi nǹkan ní ọmọ Yorùbá ẹgbẹ́ yín lára? Fúláwà ti wá wálẹ̀, búrẹ́dì ò wálẹ̀, búrẹ́dì sì tó gbówó lórí. Ráìsì wálẹ̀, àwọn tí ń ta ráìsì jẹ káàkiri fáwọn èèyàn, two portion, one portion, kò yàtọ̀, price rẹ̀ ò yàtọ̀. Price tẹ̀sí ń ra ráìsì nígbà tẹ́ ń tẹ́ sọ́ di 500 one portion, ó ti wálẹ̀ nísìn, tó jẹ́ pé ó yẹ kí price ẹ̀ ó wálẹ̀, ṣùgbọ́n kò wálẹ̀ lọ́dọ̀ yín, ó sì wà lókè bó ṣe wà náà ni. Kí ló dé tó yẹ pé South West yìí, tí nǹkan bá ti lókè tó bá ti padà wálẹ̀, àwa tá ń tajà a kì í fẹ́ kí nǹkan ó padà sísàlẹ̀ mọ́? Kí ló fà á? Kí ni problem? Kí ni ìṣòro wa gan? Kí ni ìṣòro wa gan? Àwọn aráàlú ni mo bá sọ̀rọ̀ o, torí pé àwa gan, èyí tá à ń dá ń bẹ̀ ló pọ̀ jù. Fúláwà wa wálẹ̀ báyìí, ẹ̀yin búrẹ́dì, gbogbo ẹ̀yin búrẹ́dì South West pátápátá, kí ló mú imọ̀ mú price búrẹ́dì wálẹ̀ tó jẹ́ pé ó sì wà lókè bó ṣe wà náà ni? Kí ló fà á? Ṣé bí price búrẹ́dì ti wálẹ̀, price ọ̀n lẹ sọ̀rọ̀ bá pé flour price flour yìí ó ti lọ sókè, òun wọn ó di 90,000, lẹ ṣe sọ búrẹ́dì di 500, one five, 2,000, 3,000, 5,000. Nígbà tí flour wa ti wá wálẹ̀, kí ló dé tí price rẹ̀ wálẹ̀? Ẹ rò dáadáa o. Gbogbo tẹ́yìn náà ń ṣe, ẹ̀yin náà ó padà jèrè rẹ̀ o. Torí ẹni bá tajà, tó bá tajà òkúta, kíní kan yóò gbowó kíní kan ní Yorùbá máa ń sọ o. Torí ẹni bá tajà yẹ̀pẹ̀ yóò gbowó òkúta o. Ẹ rò dáadáa o lórí ẹ̀rọ ẹ̀yin búrẹ́dì. Ẹ lọ tètè ṣàtúnṣe láàrin yẹn ní South West kí flour ẹ tètè ṣèpàdé bẹ́ẹ̀ ṣe máa ń ṣèpàdé o, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe tẹ́ ẹ máa ń sáré háì rẹ̀ níjọ́ kejì sí àwọn tí ó tún ti wọ́n, ẹ tó lọ tún ṣe o. Torí pé táràlú bá jáde tán fún yín, yóò lé o, yóò lé o. Ẹ tètè kẹ tètè lọ mú price ẹ̀ wálẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, kí ló dé tó jẹ́ pé sìmẹ́ǹtì South West òun ló wá wọ́n jù? Òun ló wọ́n jù, kò wá wálẹ̀. Sìmẹ́ǹtì South West wá lé kankankan débi pé sìmẹ́ǹtì North ni wọ́n wá ń rà ní South West, wọ́n wá ń lọ kó, wọ́n wá ń tà ní South West. Kí ló fà á? Dangote kan náà ni o, Dangote kan náà ni price rẹ̀, Dangote kan náà ni price rẹ̀ ní Ghana. The same kg, 50 kg náà ni o. Dangote náà ni the same kg ló ń tà sí Ghana, tó ń tà ní 4,200 ní Nigerian price, tó jẹ́ pé níbí 9,000 plus, 10,000 plus ní cement sí wa. Kí ló fà á? Mo wá ṣèwádìí kan, wá ní cement yìí o, ọjà ti North ó less sí ọjà ti South West.
Why? Wọ́n láwọn tó jẹ́ àwọn olóṣèlú wa ní South West ló fà. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Wọ́n ní bó ṣe máa ń rí nù pé tí nǹkan bá ti wọ́n, wọn kì í fẹ́ kí nǹkan wálẹ̀. Ọ̀rọ̀ búrẹ́dì ò sí búrẹ́dì tí mo sọ ṣe rí pé pẹ̀lú àwọn ní sìmẹ́ǹtì náà, same thing ni o. Ṣùgbọ́n àwọn tí ń ta sìmẹ́ǹtì lẹ́sẹ̀ kúkú kọ́ là ń bá wí. Àwọn tó jẹ́ àwọn tí wọ́n ní license lọ́wọ́ tí wọ́n ń ra sìmẹ́ǹtì yìí láti depot direct, ó là ń sọ̀rọ̀ ọba o, tí wọ́n tó ń tà fáwọn tí wọ́n ní depot kéékèèké káàkiri ládùúgbò. Àwọn gẹ́gẹ́ nìṣòro ta ní. Àwọn náà wọ́n sọ pé àwọn tó jẹ́ olóṣèlú náà wà ń di ìrìn àjò yìí. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tí wọ́n bá ta sìmẹ́ǹtì ní 9,200 l'Àbújá, látọ̀fà lọ, tó ń ta 9,000 plus 200, highest five, 9,500, tí wọ́n á ta sìmẹ́ǹtì ní ₦10,000, nígbà bá dórí àwọn alátùn ará àtúntà, yóò di ₦10,000 níbí. Kí ló dé? Kí ló fà á? Ṣé àwa yìí ṣe part Nàìjíríà ni? Ara nǹkan tá à ń sọ nù pé ẹ jẹ́ kí kálukú mọ̀ lọ. Tá a bá lọ, àárín náà rí i pé àwọn olóṣèlú wa gángan lọ tá a mẹ̀kúnnù ilẹ̀ Yorùbá, ilẹ̀ South West tá a wà yìí. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, mo kàn sáré ṣe fídíò yìí kékeré láàárọ̀ ẹni torí ẹ jẹ́ ká rówó dáadáa. Àwọn kan náà ń bẹ o, tí nǹkan wọn, tí nǹkan ti wálẹ̀, tí wọ́n pa ọwọ́ rẹ̀ dá o. Ẹ̀yin búrẹ́dì, ẹ tètè lọ ṣàtúnṣe torí wàrà ló padà jáde tán fún yín o lórí ọ̀rọ̀ búrẹ́dì. Tí fúláwà ti wálẹ̀, tẹ́ ẹ̀ dá owó rẹ̀ wálẹ̀, ẹ tètè lọ ṣàtúnṣe o. Ẹ̀yin NEPA, à ń bọ̀ lọ́dọ̀ tí náà o. Ẹ̀yin lẹ pariwo, ẹ̀yin èèyàn lọ gba prepaid, ayé gba prepaid tán, ìgbà náà lẹ ń ṣe iná rán dandan, iná wa di iná tẹ́ ń calculate fáwọn èèyàn, àbí? Torí pé kò sẹ́ni tí ń bribe yín mọ́ pẹ̀fẹ́ jáná ilé rẹ̀, àbí? Ọ̀rọ̀ tí kì í sòní, ọ̀rọ̀ títí kì í ṣe òní, á sọ díjọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin olólùfẹ́ mi pátápátá ní tilé toko, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lówùúrọ̀ tòní. Èmi ọmọ yín náà ni elétò Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Ẹ dákun, ẹ má gbàgbé láti máa bá mi like, kẹ́ máa bá mi share rẹ̀ lórí YouTube, lórí Facebook. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, ẹ sì máa bá mi subscribe ẹ̀ sórí YouTube mi lórí ètò Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn TV. Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, intel fi máa ràn wá lọ́wọ́ nìyẹn. Ó dàbọ̀.